Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí kó dọ́dọ̀ FG kán lè fi kún aláwí mi, nítorí pé kò rọrùn o. Màá ti kọ́kọ́ máa sọ̀rọ̀ lọ, màá ti kọ́kọ́ máa sọ Gẹ̀ẹ́sì, màá ti sọ Gẹ̀ẹ́sì lọ ní kíláàsì. Mo kàn déédéé wò lọ́jọ́ kìíní àná báyìí tó kọ́kọ́ ṣẹlẹ̀, mo kàn déédéé wò báyìí, mo kàn rí pé everybody ń wò bí orí ẹran. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn ò gbọ́ ohun tí mò ń fọ̀. Ah, mo tún fọ Yorùbá, kò tún yé wọn. Wọ́n ní kí n fọ̀ níkàlẹ̀. Ah, kódà English teacher gan, ó ní ẹ fọ̀ níkàlẹ̀ fún mi. Ah, mi ò lè rẹ́rìn-ín, mi ò lè rẹ́rìn lọ́jọ́ tá à ń wí. Ojoojúmọ́ lẹ́nu máa ń ro mí, torí pé màá ti kọ́kọ́ fọ̀ ní Gẹ̀ẹ́sì, àbí mi ṣáà ní jẹ́ kó kúkú local champion kán lè mọ̀ náà la ṣe wá, àbí tó ń kán lè mọ̀ la ṣe wá. Màá kọ́kọ́ fọ̀ ní Gẹ̀ẹ́sì, màá tún wá fọ̀ ní Yorùbá. Ìgbà míì kò tún wá ní yé wọn, màá tún wá ní ta ló gbọ́ Yorùbá tó gbọ́ kálẹ̀ ń bì báyìí? Èmi kan tí wọ́n á fọ̀ kálẹ̀ báyìí. Kódà mo ṣe ń fọ̀ Gẹ̀ẹ́sì ni mò ń fọ̀ kálẹ̀, ẹnu wa máa ń ro mí. Mo ṣe wà yìí gan, ẹnu ti ń ro mí. Kí n tiẹ̀ rí púpurú báyìí, kí n jẹ́ kí n wá lọ hùn, kí n lọ hùn kẹ́nu yé ro mí mọ́. Ah, ẹnu ro mí.